Orí jẹ́ ó yẹ wá lábọ̀ bá a ti ṣe lọ. Orí jẹ́ ó yẹ wá lábọ̀ bá a ti ṣe lọ. Àtàlọ́ àtàbọ̀ yíyẹ yíyẹ là á bẹ́yẹ lé. Twice. Àtàlọ́ àtàbọ̀ yíyẹ yíyẹ là á bẹ́yẹ lé o. Orí jẹ́ ó yẹ wá lábọ̀ bá a ti ṣe lọ. Àwọn orin tá à ń mú wá yẹn, ẹ má fọwọ́ kàn o. Ẹ má fọwọ́ kàn o. Orísun ló ní o, ẹ má fọwọ́ kàn á fi ṣe rẹ́kọ́ọ̀dù ní o. Ẹ kú lé, ẹ káàbọ̀ sórí ètò yín Gbáǹkọ́gbì, ètò àràǹbarà, ètò tó ṣáájú táwọn tó kù ń tẹ̀lé lẹ́yìn. Ètò tá a porúkọ rẹ̀ ní Bó Ṣe Ń Lọ. Bó Ṣe Ń Lọ wá pọ̀ lórí afẹ́fẹ́ móhùnmáwòrán ti Orísun yìí. Ojoojúmọ́ náà máa ń ṣe. Ṣùgbọ́n wọ́n á lè wò lọ́gá wọn. Wọ́n ní abala ti ìgbòkègbodò ọmọ ẹ̀dẹ́ èèyàn. Bẹ́ẹ̀ ọba rí àwọn awẹ́ lóhùn táwọn ń bọ̀ láti ìlú táwọn ti ń bọ̀ tó dínà yẹn.
Lórí
ìgbòkègbodò ló máa gbé wọn wá.
Ẹ bá tiẹ̀ wá
Mo wá ara àwọn ẹnu òun tiẹ̀ rí àwọn Adéoyè, mo rí gbogbo wọn, wọn láwọn ń bọ̀ láti Òṣogbo, àwọn ń bọ̀ láti Ìbàdàn. Mo kí ni ó gbé yín débi? Ìgbòkègbodò ní. Ìgbòkègbodò ní. Bó bá lágbo àwọn kámẹ́rámánà tí wọ́n ń kó kínní, àwọn fẹ́ lọ àwọn fẹ́ lọ ṣe interview nígboro, àwọn ń lọ sí ó wà ń bẹ̀ extra, àwọn fẹ́ lọ lágbo, àwọn fẹ́ lọ ságbo òṣèlú, àwọn fẹ́ lọ rí ojú rí.
Àwọn náà wá bí Alẹ́nulọ́rọ̀ náà wá
Gbogbo wọn pátápátá náà lórí ìgbòkègbodò ní. Ẹ kú ilé, ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún. Adétóyèṣe Adéṣọlá ń lórúkọ tọ̀dọ̀ mi. Bá a kí ni gbogbo ilẹ̀ Yorùbá. Ìrágbìjí ni mo ti wá nílé olókè méjì takọtabo lórí àgbà. Àràmọ́kéde mo jẹ̀gbẹ́ mo fàkà sọ̀rọ̀ níjẹ̀ṣà. Àràmọ́kéde mo jìwówó epo tó yá mọ́dẹ àásọ̀sùn. Ìrágbìjí ọmọ akọ́tíkalẹ̀ láyé ìsọ̀wẹ̀. Èrò tó ń lọ sílé Ìrágbìjí, ẹ má mú ọkọ́ dání. Òkúta pọ̀ nílẹ̀ ẹbẹ̀ ni. Ìlú kábíyèsí ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí Ọ̀dọ́dún Aṣòdedẹ̀rọ ẹlẹ́ẹ̀kẹrin, Arágbìjí of Ìrágbìjí land. Aforúkọ wọn kí gbogbo ọba tó kù lọ́ba aládé ńlẹ̀ Yorùbá pátápátá. Akí bàbá wa Aláàfin, akí bàbá wa Ọ̀ọ̀ni, akáwùjalẹ̀, akáláké, akélèkó Èkó, gbogbo ẹ̀ ó pọ̀ pátápátá mẹ́. Bá a kí ni yín náà ló ń kí yín sà ẹ̀ kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ètò méjì kan lógorí àti àgbáyé, ètò Bó Ṣe Ń Lọ. Ìwọ náà kí wọn ká mọ̀ kó wá.
Ọmọọba Sùmọ́lá Adédèjì ẹ̀bì tí ó pè rà lórúkọ tèmi jẹ́. Màmá sọ pé mi lọmọ olówó òdòdó, ọmọ ajífẹ́pẹ́ ṣeré, ọmọ ajímúdà ọkùnrin ogun. Ilé kábíyèsí ọba ẹnjìnìà Olúṣẹ́gun Adésínà lówù Jẹ̀bú ẹ̀ ńlá ti bí mi lọ́mọ. Ará Òwu kì í ránró.
Àwí ìmẹ́nu kúrò tí yín.
Àwí ìmẹ́nu kúrò. Ẹ káàbọ̀ sórí ètò.
Owó ìwo la máa fi wọlé lénìí? Owó tá a máa fi wọlé lénìí sórí ètò yìí, òun náà ni pé àjò dùndùndùn kò dídẹ má rè wò ó.
Àjò
kò lè dùndùndùn kó dídẹ má rè wò ó. Ìwó ìlú kan nínú ilẹ̀ Yorùbá ni tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni orí dá wọn sí. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni orí dá wọn sí, níbi tí wọ́n ti ń lo àṣà àti ìṣe Yorùbá tó pójú owó.
Kí ló wá jọ dídẹ?
Àwọn iṣẹ́ ìbílẹ̀, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ẹran, iṣẹ́ oríṣiríṣi bẹ́ẹ̀ ni, àti iṣẹ́ káṣó káràkátà ó gbilẹ̀ dáadáa nílùú Ìwó. Wọ́n tún máa kí wọ́n ní ọmọ olódò ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ. Wọ́n á ní ìlú tí ò ní lẹ́kùn, tí ò ní kọ́kọ́rọ́. Security pọ̀ jù. Security pọ̀ jù.
Ṣé kìí ṣoògùn?
Kìí ṣoògùn, agbára àwọn bàbá wa ni.
Èmi kàn béèrè ní.
Agbára àwọn bàbá wa ni. Ìwó ní ṣe pẹ̀lú ẹyẹ kan tí wọ́n ń pè ní ayé kò tọ́. Ẹyẹ yìí náà ni wọ́n ń pè ní òdídẹrẹ́. Òun làwọn olóyìnbó ń pè ní parrot. Ẹ̀yìn òun ló máa ní ìyẹ́pa nídìí. Tó bá wọ ìlú Ìwó ní ọ̀nà kan tá a fẹ́ dá máa lọ sí ọ̀nà Òkú àbí ọ̀nà Èjìgbò, máa rí àwòrán ẹyẹ yẹn bẹ̀ tí wọ́n fi ṣe status
wọn. Ìwó kó dùn òdídẹrẹ́ púpọ̀, wọ́n mọ iyì rẹ̀ pọ̀.
Ó ní ìtàn kan tó dì mọ́, ṣùgbọ́n torí pé ètò yìí kò lọ lórí ọ̀rọ̀ ìtàn, tó a kàn fẹ́ jẹ́ kí ó yẹ wọ́n wípé kò wá sí bí ẹ ṣe lè mú ayé kò tọ́ lọ káàkiri, á sì padà dé Ìwó. Ìtumọ̀ ẹ ni pé bí àjò bá dùn mọ́yàn, tí léèyàn bá dẹ̀ dára, èèyàn á rántí ilé ẹ̀. Iná fi ní àjò ò lè dùn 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 kó ìdẹ má rè wò ó. Àfẹlẹ́ yìí àfi wọlé sórí ètò yín, ètò wa, ètò Bó Ṣe Ń Lọ lábala ìgbòkègbodò ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ẹ gbádùn ètò yìí lónìí lágbára Ọlọ́run ọba, nítorí pé àtòrí nǹkan méjì wá, bẹ́ẹ̀ sì máa máa lọ wẹ́rẹ́, tẹ́ ẹ máa máa bọ̀ wẹ́rẹ́. Ìtorí ẹ̀ láì ṣe kí ni láti kalẹ̀ sórí ètò yìí.
Bó ṣe máa jẹ́ nìyẹn lénìí, ẹ tún máa gbádùn wa bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn wa ní gbogbo wa. Tó bá ṣe pé ẹ̀yẹ̀yẹ̀ ń darapọ̀ mọ́ ètò yìí, ẹ tí ì pàdánù rárá o, torí pé ètò ṣẹ̀ṣẹ̀
bẹ̀rẹ̀ ni. Ẹ má yí kúrò ńbẹ̀, á dókè lọ́ngbà tá a bá padà dé, á wà á nà yẹn sá sórí atẹ́gùn. Ẹ má yí kúrò ńbẹ̀ o, tẹlifíṣàn Orísun.
Jíjí mo jí o, bàbá gba àdúrà o. Káyé mi dára o, bàbá gba àdúrà o. Rolls Royce no be mate with Akura o. Plenty money la fẹ́ bàbá gbà fún wa o. Ah, ah, mi. Ah, Na lion teeth the money dey. Na to carry dentist follow body.
Òun nìyẹn, káàbọ̀ padà sórí ètò yìí. Mo sọ fún wa nígbà tá à ń lọ lẹ́ẹ̀kan pé tó yẹ ṣe pé ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò yìí ni, ẹ ò tí ì pàdánù torí pé ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Agbọ́nrin ibi tá a fẹ́ yà sí lọ́jọ́ tòní ní àwọn tó máa ń ṣe àwọn okùnfà ìjàmbá lójú pópó.
Lójú pópó.
Àwọn tó máa ń ṣokùnfà ìjàmbá lójú pópó.
Ìjàmbá lójú pópó. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni ọ̀rọ̀ tí Ẹ̀bìtì tó bá wa sọ yẹn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn máa rí i pé ìjàmbá ṣẹlẹ̀ lójú pópó.
Lórí pópó.
Ẹ dẹ̀ máa rí i pé ní àwọn ìlú tí wọ́n ti lajú díẹ̀, wọ́n sábà máa ń wádìí ìṣẹ̀lẹ̀.
Kí ló fà á?
Bọ́kọ̀ ojú omi dànù, wọ́n ní bá ti máa wádìí.
Kí ló fà á?
Bí ọkọ̀ orí òfurufú bó jábọ́, bí ìṣẹ̀lẹ̀ bó ṣẹlẹ̀, wọ́n á wádìí pé kí ló fà á láti bá a lè ṣe àtúnṣe sí orí àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ yìí.
Ìṣẹ̀lẹ̀ iná. Gbogbo tó bá ṣẹlẹ̀ lórí ẹ̀ Ó lè jẹ́ kó má bàa tún wáyé mọ́.
Bẹ́ẹ̀ ni, tá a bá ní ká wò ó, ọ̀nà mẹ́ta ló pín sí gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tá a ṣe lórí ètò yìí.
Tàbí
Kí ni alákọ̀ọ́kọ́?
Àkọ́kọ́ ní tó máa ń fà á ni àwọn okùnfà látọwọ́ ọmọ ẹ̀dá.
Àfọwọ́fà.
Látọwọ́ ọmọ ẹ̀dá.
Ìyẹn tó lóyìnbó ń pè ní human factor.
Human factors. Àwọn yẹn ti ẹ̀ pọ̀ tí wọ́n máa ń fà á káwọn ìjàmbá ṣẹlẹ̀ lójú pópó.
Èmi wò báyìí wípé nǹkan tó ń fa lẹ́lẹ́kejì òun náà ni technical fault, àbí kí n sọ pé mechanical fault.
Èyí jẹ́ àwọn irin ìdáṣẹ́sílẹ̀, àìṣedéédé àwọn irinṣẹ́.
Mechanical fault ìyẹn ni Àìṣedéédé irinṣẹ́, àwọn ẹ̀yà ara ọkọ̀.
Lẹ́yà ara ọkọ̀.
Lẹ́yà ara ọkọ̀. Èwo ló sì kẹta?
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni a lè pè ní ìṣẹ̀lẹ̀ agbègbè tàbí environmental factor.
Environmental factor.
Èyí náà máa ń níṣe nínú ìjàmbá
Ìjàmbá ọkọ̀. Ó hàn dájú, tá bá ní ká wo àwọn mẹ́ta, ó hàn dájú wípé human factor yìí ó ti kó ìdá 70, 70% nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
Òun ló kó ipa tó pọ̀ jù. Pọ̀ jù.
Àfọwọ́fà àwa èèyàn ló kó ìdá 70 nínú tó ń fa ìjàmbá mọ́tò.
Ló máa ń sábà fà á jù
Nígbà tí mechanical factor tí yẹn kó ìdá 15, 15%.
Ìyẹn náà gbìyànjú díẹ̀ nínú n tó ń fàjà.
Nígbà tí environmental factor ìyẹn náà kó ìdá 15, 15.
Ìyẹn òun sábà ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó máa wáyé
Abárògbé papọ̀, ó jẹ́ ìdá 100 àwọn tó ń fa ìjàmbá ọkọ̀. Ó já sí wípé Olúwa ò kádàrá tó ń jẹ́ ibi mọ́ wa.
Rárá.
Àwọn nǹkan kan ló ń fa nǹkan yìí. Tá a bá lè yẹ̀gò fún àwọn nǹkan yìí, ó dájú wípé a máa máa lọ wẹ́rẹ́, a máa bọ̀ wẹ́rẹ́.
Tá a bá ti ṣọ́ ọ̀nà wa máa dà.
Ẹ má gbàgbé wípé ètò tẹ́ ń wò lọ́wọ́ ẹ̀ ní bó ṣe ń lọ lórí tẹlifíṣàn Orísun, abala ìgbòkègbodò ọmọ ẹ̀dá ènìyàn.
Láti ń yànnàná.
Báwo lènìyàn ṣe lè fọwọ́ fa àfọwọ́fà fún ìjàmbá ọkọ̀ lójú pópó?
Tá a bá wò ó, àwọn ọ̀nà tí ó lè mú kọ́mọ ẹ̀dá fúnra ẹ̀ fa ìjàmbá ó pọ̀ lójú pópó.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀.
Àkọ́kọ́ irú ẹ̀ ni kó ti rẹra.
Over confidence, ẹ jẹ́ ká mú lálákọ̀ọ́kọ́. Over confidence.
Ká wò ó bí over confident pé kò sí tó máa ṣẹlẹ̀.
Over confidence ni pé Àmọ̀jù.
Kò sí tó máa ṣẹlẹ̀.
Àmọ̀jù ni alákọ̀ọ́kọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó mọ mọ́tò wà ju ẹni tó ṣe mọ́tò lọ.
Ẹlòmíà sọ pé tóun bá gbé ọwọ́ kan sórí steering báyìí, ìbá máa wo Ṣàngó, ó lè lóun lè wà.
Ó lè lóun lè wà. So mímọ̀ nǹkan ju àmọ̀jù. Irú èèyàn wo ni Yorùbá ń pè ní alámọ̀jù?
Ẹni tó jẹ́ pé yóò máa fi gbogbo ohun tó ń ṣe, yóò máa fi ṣeré. Pàápàá ó tiẹ̀ ní tó ń ṣe yìí gan tó yẹ pé kò láyọ̀lé, ó tiẹ̀ tún lè sọ pé òun mọ̀ ọ́ ju bó ṣe yẹ pàápàá lọ. Ẹni tó bá ń ṣàṣejù, àṣehàn,
àṣeṣá,
àṣeṣá, àṣebó, àṣetẹ́, ó pọ̀ bẹ́ẹ̀, ó sì máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá
ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá lójú pópó Tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, nítorí pé tó bá ti wò pé èmi tí mo ti wa mọ́tò láti 1940, èmi tí mo ti wa mọ́tò láti 1950, tó wá torí ẹ̀ tó wá ń fi nǹkan tí ò yẹ kó fi fa mi, kó fi fa mi rà, ẹ̀ má wọrí, má wà lọ, má wà bọ̀.
tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nù. Ìdí iṣẹ́ iná bí mi sí.
Àmọ̀jù ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni overspeeding. Òun ni overspeeding.
Eléyìí ó wọ́pọ̀. Mo fẹ́rẹ̀ lè sọ pé láàrin ọ̀pọ̀ jù nínú àwọn tó ń rìn lójú pópó.
Ní eré àsápajúdé.
À ń sọ pọ́nà wa ò dáa lórílẹ̀‐èdè yìí. Ṣé ká tún máa dẹ́bi fúnjọba pé wọ́n ṣe ọ̀nà tó tẹ́? Torí táwọn èèyàn bá ti rí i pé ọ̀nà dáa díẹ̀ báyìí, ìṣọwọ́ táwọn ọmọ ẹ̀dá fi máa ń sáré.
Tó fi ń sáré lọ́nà tí ò dáa gan, wọ́n ń sáré ń bẹ̀. Ẹ jẹ́ ká rántí orin bàbá olóògbé Alhaji Sikiru Ayinde Barrister.
Báwo ni wọ́n ṣe kọ́?
Ó ní nígbà tá ní wákàtí kan péré láti gbé kó lọ sí Ìbàdàn, tá a gbé mọ́tò sọ́nà, àfogún ìṣẹ́jú dé Ṣàgámù, a ní dráìfà yìí ò tún sáré tó, kó padà sí kó fẹ́ dìrà, ó sì padà sí kó fẹ́ dìrà.
Torí kí ni?
Ó fogun ṣẹ́jú rìn, àwa gbé mọ́tò fẹ́ni tó lè sáré wípé láti Èkó lọ sí Ìbàdàn, Ipe kó fogun ṣẹ́jú rìn, a ò tiẹ̀ bẹ̀rù eré àṣàdójú bolẹ̀, èyí tí mo rí rèé o. Ṣé mọ̀ wípé àwọn forin ṣe wáàsí ni wípé eré àsápajúdé.
Àwọn bàbá yìí ń forin ṣe wáàsí.
Òyìnbó kan dẹ̀ sọ pé gbogbo ohun tó wà nílé ayé wa pátápátá, a lè lò kọjá ìdá 60 nínú ẹ̀. Tó ìwọ náà wò ó, tó o bá ra ẹ̀rọ tó ń play orin sílé, bóyá o ra stereo tó jẹ́ heavy stereo sílé, tí wọ́n fúnra ẹ̀ bá yí kọjá 60%, ò ní gbádùn.
Á tẹ̀ tún máa ṣàkóbá.
Òyìnbó dẹ̀ ṣe dé 100%. Ìwọ náà máa wò wípé tó bá mú AC inú ilé ẹ̀ àbí AC hòtẹ́ẹ̀lì kan ló bá àbí AC inú mọ́tò, tó bá yí dé 100%, tó bá ti lè kọjá 60, ò ní gbádùn ẹ̀.
Téèyàn bá yí sókè tán bó ṣe yẹ, àpọ̀jù.
Wọ́n ní àfàpótí rọrí kò ní gbádùn oorun, afẹ̀wùsùn kò ní sinmi kẹ̀kẹ́ wíwà. Tó já sí pé gbogbo ohun tó wà láyé wa yìí, a nílò ju ìdá 60 ìdá 60 lọ ń bẹ̀. Ìdá yòókù wọ́n kàn fi síbẹ̀ ni.
Ìwọ̀ntúnwọ̀nsì ẹ̀ ní ìwọ̀ntúnwọ̀n ni.
Tó bá wá lọ wo speedometer mọ́tò ẹ tó ń lọ bíi bóyá 240 ló dé, gbogbo ohun tó o nídìí bí ojú 100 lọ.
Ẹlòmíì tí ẹ̀ máa ń wò ni pé ó sì kù, màá sì dórí, màá sì dórí,
Ó sì kù ń bẹ̀, mo fẹ́ sá pin, mo fẹ́ sá manage pin, mo fẹ́ já speedometer.
mo fẹ́ kó já.
So tẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá tó ṣẹlẹ̀, torí pé nígbà tó bá ti wà lórí eré yẹn, o ò lè control àwọn nǹkan kan mọ́.
Àwọn ìṣẹ̀lẹ̀ òjijì tí ẹ̀ lè wà,
Ìṣẹ̀lẹ̀ táyà lè fọ́, nǹkan kan wà tí wọ́n tó ti weak tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè yọ lẹ́sẹ̀kẹsẹ̀.
ìṣẹ̀lẹ̀ òjijì lè ṣẹlẹ̀.
Òjò nǹkan lè jánà mọ́ ẹ lẹ́nu, ó lè kan kòtò, ó lè kan kankan,
Ǹjẹ́ tí ẹ mọ̀ pé lójijì yẹn pàápàá tí fóònù lásán bá ń ring,
ó lè tó bá tí wọ́n fúnra ẹ bá tó bá ṣe jù, tó bá sáré jù, ọwọ́ ẹ lè fì.
tó kàn ring,
Inú àwọn tá a ti kà á sì ní pé a ti ka eléyìí tá a pè ní overspeeding, eré àsápajúdé.
eré àsápajúdé,
Inú ẹ̀ láti ka àìkọkàn sí nǹkan tá à ń ṣe, lack of concentration lórí pàfẹ́ wa mọ́tò náà ni.
àì sí ní tá à ń ṣe. Èmi ìbẹ̀ ni pé kó rẹra
Inú ẹ̀ láti ṣe overconfidence, pé mo mọ̀ jù.
kéèyàn àmọ́jù.
Inú ẹ̀ náà láti ka eléyìí tí a pè ní ìrẹ̀ra ara ẹ̀ náà tó ni.
Èmi àwọn míì náà máa ń wà ibi ká máa mu nǹkan, àwọn nǹkan olóró,
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà lè fa kó rẹra.
ó máa ń ṣàkóbá
Ẹ jẹ́ ká ti bẹ̀ yẹn wò ó.
fún ìwakọ̀ lójú pópó. Torí ẹlòmíì á ti mu sìgá, mu gbó àtàwọn nǹkan, ẹ mọ àwọn nǹkan tó máa ń jẹ́ kí orí yí kó dìde yẹn, á sì fẹ́ wakọ̀.
Míì.
Ó lè jẹ́ pé ẹlòmíì tó bá mu nǹkan yìí tán, bó ṣe ṣe Táyé, ó lè má ṣe Kẹ́hìndé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ṣe Táyé, ó lè máa ṣe Táyé bíi kí Táyé máa sùn.
Bẹ́ẹ̀ ni.
Ó lè máa ṣe Kẹ́hìndé bíi kí Kẹ́hìndé máa ṣe agbára.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan báyìí ó lè máa fàjàmbá lójú pópó, èyí tó dẹ̀ yẹ ká yẹra fún ó pẹ́ jù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó tó tiẹ̀ pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n máa ń kọ sí inú ìwé ìròyìn, lórí tẹlifíṣàn, lórí rédíò wípé tẹ́ ẹ bá mutí, ẹ má wakọ̀, tẹ́ ẹ bá fẹ́ wakọ̀, ẹ má yàsọ ẹ mú, nítorí pé a lè bomi sẹ́nu ká máa yín mú, ká tó máa fẹ́ná, ká tó máa mọ́jú, kò lè ṣeé ṣe.
Pé ẹ yẹra, ẹ má wà. Àwọn a tún máa fẹ́ náà kò ṣeé ṣe, kò ṣeé ṣe.
So èèyàn gbọ́dọ̀ mọ̀ wípé ẹ̀mí tó ń gbé sọ́rùn yìí, ẹ̀mí tí ò ní ààrọ̀ ni.
Kò láàrọ̀ tó bá ti bọ́ báyìí,
So mímu nǹkan láti máa wa ọkọ̀, ó máa a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn tó lórúkọ àforúkọ bọ̀ wọ́n láti tí wọ́n lórúkọ ní ilẹ̀ Nàìjíríà pé a gbọ́ pé wọ́n wa mọ́tò, wọ́n mutí yó, wọ́n wa mọ́tò, wọ́n dẹ̀ gbabẹ̀ lọ.
wọ́n dẹ̀ gbàbẹ̀. Tá a bá ní ká máa wò ó ní èjì, ah,
Bẹ́ẹ̀ ni, nínú ewì wa kan, ó ní ohun tó ń pani tó ń Gani làwọn èèyàn dọ́gbọ́n tí wọ́n sọ ní pàrágà
pani Gani.
Gani sáyé. Wọ́n ti lóòdù èrò tán, wọ́n wá wá dẹ́fà, wọn ò rí mọ́, ó ti yọ́kọ́rọ́, ó lọ mu ẹ̀ẹ́dẹ́gbẹ̀ ni. Àwọn èrò sì mọ̀ pé ẹni tó fẹ́ wà wọ́n ò pé mọ́. Gbogbo wa dórí pópó tán, a máa sáré bíi bọ́nà bíi bọ́nà, awakọ̀ lu kòtò, agbẹ̀mí àwọn èèyàn káríkárí, aṣọ gbogbo ẹbí kálukú sí wàhálà.
Ah, kọ́lọ̀ ṣá máa ṣọ́ wa, kọ́lọ̀ máa gbà wá lọ́wọ́ àwọn dírẹ́fà yìí.
Kọ́lọ̀ máa sọ wa, kọ́lọ̀ sì máa gbà wá lọ́wọ́ àwọn tí wọ́n wakọ̀. Nínú àwọn nǹkan tí a gbọ́dọ̀ kíyèsí ni mímu ọtí wa ọkọ̀. A wà lórí ètò yín, ètò wa, ètò Bó Ṣe ń Lọ, lábala ìgbòkègbodò ọmọ ẹ̀dá ènìyàn.
Bó ṣe ń lọ. Ọmọ ẹ̀dá
A lọ sókè lọ́hùn báyìí, nígbà tá a bá padà dé, tá a bá dátọ́ mi, a bọ́ sí àwọn ẹ má gbàgbé tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ sí ni pé àwọn tí à ń fọwọ́ fà lórí ọ̀rọ̀ accident òun ni à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
tá a bá pa nǹkan míì àti ń yànnàná
Ẹ má yí kúrò ń bẹ̀ rárá.
abá tẹlifíṣàn Orísun.
Tẹlifíṣàn Orísun.
Yeah. Gbàgbọ́dé, orí mi ò gbàgbọ́dé. Jésù jọ̀ọ́, Jésù jọ̀ọ́, má jẹ́ kán rí mi tán, rí mi tán o. Káyé mi níyọ̀.
Want make a run down, run down. They want make a shut down. But tell them say I no go bow down. I don't become person of importance. Every day na blessing I dey see in abundance. Ha. I mean I no go take chance. My enemies they don't enter one chance. Yeah. Mo ti ra moto, wọ́n fẹ́ ya photo.
Ohun tá à ń gbé yẹ̀wò lórí ètò yìí lọ́wọ́lọ́wọ́ òun náà ni àwọn ohun tó ń ṣokùnfà ìjàmbá lójú pópó.
Ní lójú.
Ẹ̀bìtì lọ́dún náà ní àwọn kankan tó jẹ́ àkíyèsí nínú iṣẹ́ ìwádìí tó ṣe. Ẹ jẹ́ ká gbọ́ èwo ló tún lè fà á.
Nǹkan míì tó tún lè ṣokùnfà ìjàmbá lójú pópó táwọn èèyàn sábà bìkítà tàbí kọbi ara sí, òun ni wọ́n pè ní dangerous overtaking. Ìyẹn ni kí ọkọ̀ máa kó máa ya ọkọ̀ kan sílẹ̀ lọ́nà àìtọ́ àbí lọ́nà àìtọ́.
Ká ya ọkọ̀ sílẹ̀ níbi tó léwu. Bí irú ọ̀nà wo ni ò tọ́?
Gbogbo wa la ti mọ̀ pé ọ̀nà tí kò bá lọ déédéé, ọ̀nà tá a bá ti rọ́ ọ̀kan, ká rọ́ ọ̀kan tó ká máa yọ ẹlòmíì tí ẹ̀ overtake lọ́nà tó rọ́ ọ̀kan, ṣùgbọ́n tí ò jẹ́ kó dáa ni pé ààyè tó kù lápá kejì kò wó bóyá ọkọ̀ ń bọ̀ níwájú tó.
Tá a rí iwájú, ká máa overtake ní corner, bóyá ọkọ̀ ń bọ̀ níwájú. Àbí
Ẹlòmíì dẹ̀ rí pọ́kọ̀ ń bọ̀, ṣùgbọ́n wò pé màá sì lọ, màá sì lọ
màá ti ṣe tán kó tó lọ. Ẹlòmíà máa fẹ́ overtake ọkọ̀ bíi mẹ́rin márùn papọ̀ lẹ́ẹ̀kan náà.
lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ burú
Ẹlòmíà máa overtake nínú òjò níbi tí òjò yẹn ò tó yẹ kó ń lọ, tí ò rí wájú dáadáa.
nígbà tó yẹ pé èèyàn ò ní rí ọ̀ọ́kán. Ẹ̀ tí ẹ mọ̀ bóyá ibi tó o fẹ́ gbà yẹn gan omi wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni
Tómi bá dẹ̀ wà lórí pópó, a ò ní mọ̀ bóyá kò tó wà ńbẹ̀.
ẹlòmíì ń gba apá ọ̀tún láti overtake.
Ìyẹn tiẹ̀ tún wá burú torí ìwà òpè ni, ìwà òpè tó yẹ ká máa mú ni.
Tí mọ́tò tó wà níwájú ò bá sì fún láyè láti lọ, ó yẹ kó ní sùúrù díẹ̀, nítorí pé ká pẹ́ ká tó dé ó yá ju ká má dé rárá lọ.
Kí lèèyàn ń lọ fún? Ó sàn. Ẹlòmíì tó bá overtake yìí, ọkọ̀ tó ń bọ̀ níwájú á ti máa fún un níná, òun náà máa dáná padà ni pé àní máa wà.
Òun bọ̀ sẹ́. Ẹlòmíì mọ́tò tó fẹ́ yà sílẹ̀ tó fẹ́ overtake ó gùn gan, ọkọ̀ ńlá ni, ààyè tó dẹ̀ wà níwájú ó kéré.
Ọkọ̀ ńlá.
Ó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀, àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn ó rí i pé wọ́n fẹ́ overtake ló ti máa ń ṣẹlẹ̀
Overtaking tiẹ̀ ti kó ipa tó pọ̀ nínú ìpàdánù ẹ̀mí lójú pópó, torí ẹlòmíì tẹ́lòmíì ò bá overtake ní tiẹ̀, èyí tó yẹ kó tiẹ̀ tún wọ̀nà dáadáa, tẹ́lòmíì bá wá wọ̀nà dáadáa kó tó di pé overtake, torí pé gbogbo wa ò ní máa sùn nínú hold up.
tó pọ̀ jù.
Èyí tó máa wá burú jù ni pé tẹ́lòmíì bá ti wá dẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ yìí ti gbéra lásìkò tó bá wá dẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ tó yẹ kó tètè kúrò, engine lè àìṣedéédé lè wá nínú ẹ̀yà ara ọkọ̀, ó lè mú jàǹbá wá.
Bẹ́ẹ̀ni. So ká tó overtake mọ́tò, a gbọ́dọ̀ rí dájú wípé kì í ṣe corner, ṣé ibi tó yẹ kó wà ló wà ní jíà, ṣé mọ́tò wà níwájú, sọ́nà tá a fẹ́ gbà lẹ́gbẹ̀ẹ́ yẹn ò kéré jù, ṣé kì í ṣe ẹ̀gbẹ́ ọ̀tún la fẹ́ gbà ya mọ́tò yìí sílẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé jíà tó yẹ? Ṣé jíà tó yẹ? Ṣé kò kéré jù? Tó yẹ pé mọ́tò tó dẹ̀ ń lọ wájú lè fẹ́ park.
Sáàdẹ̀ ní hàn láti jẹ́ kó mọ̀ pé a fẹ́ kọjá o. Mọ́tò mi tiẹ̀ máa ń kọ sí ẹ̀yìn ẹ̀ pé horn before overtaking, n tó yẹ nìyẹn.
Ìyẹn míì. Ohun tó yẹ ni ẹlòmíì àti ẹ̀tún overtake kò ní trafficate fẹ́ni tó tún wà lẹ́yìn pé òun fẹ́ jáde o.
Lára àwọn nǹkan tó tún máa ń fà á tó jẹ́ àfọwọ́fà ni àìmójútó ọkọ̀, ìyẹn tá a pè ní poor maintenance.
Ẹ ṣáà wò ó. Maintenance,
Ká má mójútó, ká wo ibi tó yẹ láàárọ̀ wọn tá a bá jí, ká wo brake oil, ká wo engine oil, ká wo omi inú radiator, ká wo brake pad, ká wo àwọn trafficators wa, ká wo àwọn náà wa só tàn ṣiṣẹ́, ká wo horn wa, ṣé wiper wa ṣiṣẹ́, ká wo gbogbo ẹ̀.
engine oil, ó yẹ ká wò ó. Bírèkì ńkọ́ ká tó jáde? Ṣé iná tàn? Wáìpà ńkọ́?
Tá a bá kíkì mọ́tò wa, ká fi sílẹ̀ kó ṣe slow dáadáa, ká máa wo atẹ́gùn tó wà nínú wáyà wa, nínú táyà wa ní gbogbo ìgbà, so pé tó yẹ kó pé.
Àìmáa ṣe bẹ́ẹ̀ ṣò pé
Àwọn táyà kan jẹ́ pé bóyá 50 ló fi síbẹ̀, but ní ọwọ́ iwájú lọ́dọ̀ driver 50 wà ń bẹ̀, ní ọwọ́ iwájú lẹ́gbẹ̀ẹ́ owner 40 wà ń bẹ̀, ọwọ́ iwájú lẹ́yìn 35 wà ń bẹ̀.
ó ti wá ń dín.
Àwọn kan ò ní jẹ́ kó balance. Ó máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́tò tó yìnbọn ṣe ń sìn, wọ́n máa sọ fún ẹ pé táyà ò pé o, ó máa rí lójú screen yẹn pé lójú speedometer pé, ṣùgbọ́n àwọn mọ́tò tó jẹ́ pé mánà tí wọ́n ní, ó gbọ́dọ̀ máa mọ̀
Èèyàn ó máa mọ̀, ṣùgbọ́n àwọn tó ti ẹ̀ ní ń kọ́ orí máa manage náà ni.
tó ní nǹkan tí wọ́n ẹlòmíì tó ṣe àwọn tó sọ pé wọ́n service ẹ̀ báyìí kò tí ì yẹ ọ́ìlì ẹ̀ up to now. So poor maintenance ó máa ń fa.
Manage, manage, manage.
Èwo ló tún lè fà á?
Ọ̀nà míì tí tó tún máa ń fa jàǹbá lójú pópó, èyí tó dẹ̀ ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, ìní káwọn èèyàn máa pè, gbé ìpè tàbí tẹ àtẹ̀jíṣẹ́, wọ́n dẹ̀ ń wa ọkọ̀ lọ́wọ́, ó ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Eléyìí sì jẹ́ ìwà àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwà yìí jẹ́ ìwà mọ̀ọ́mọ̀ ṣe, ó dẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dànù lójú pópó.
Tẹ́ bá wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa yìí, ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n lè pe ẹlòmíì fún ìpè ìjayà.
Lójijì.
Níbi tí ẹlòmíì ti ń dáhùn àwọn ìpè yìí, ó lè má jẹ́ ìpè ìjayà, kò ní fọkàn sí nǹkan tó ń wà mọ́. Lọ́pọ̀lọpọ̀ gbà Ẹlòmíì, ibi tó ń sọ̀rọ̀ yẹn, fóònù yẹn fẹ́ jábọ́, kò fẹ́ kó jábọ́, ó fẹ́ mu.
Ó dẹ̀ ń wakọ̀.
Ó dẹ̀ ń wakọ̀ lọ. Eléyìí jẹ́ ẹ rí i pé tẹ́ ẹ bá wo àwọn ìlú tó lajú lágbàáyé, tẹ́ ẹ bá fẹ́ pè, ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ gbọ́dọ̀ rí i pé ẹ dúró.
Dandan ni pé kẹ́ ẹ dúró.
Àwọn ẹ̀rọ kan dẹ̀ wà tí wọ́n ń lò nínú mọ́tò tí ò nílò pé ẹsẹ̀ máa máa gbé ìpè, ẹsẹ̀ máa máa mú un tó wà bẹ́ẹ̀. Bí ẹ̀yẹ́ pé tẹ́ bá fẹ́ lo eléyìí náà, ó gba kẹ́ ẹ lò pẹ̀lú sùúrù àti ọpọlọ.
Ó ti wà. Ó tiẹ̀ láwọn ibi tá a ti lè lò ó.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ò gbúdọ̀ wà lórí àwọn òpópónà ayára bí àṣá.
Kó máa gbé fóònù, kó máa tẹ fóònù, kó máa ṣe gbogbo ẹ̀.
Tó bá tiẹ̀ já àwọn ọ̀nà agboolé kéékèèké yẹn.
Ẹ dẹ̀ wá mọ ayé táwa, àwọn fóònù tó jẹ́ pé ojú wọn lẹ́ máa tẹ̀ tí wọ́n pè ní screen touch, tó ti wá di pé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá fẹ́ gbé àwọn call mi láti ẹ̀kan kan máa tẹ ojú ẹ̀. Ìgbà tẹ́ bá dẹ̀ ń wọlẹ̀, tẹ́ ń wo fóònù, tẹ́ ń wo kẹ̀kẹ́, láàárín ìṣẹ́jú kan sí kejì ní nǹkan yẹn máa ń ṣẹlẹ̀.
Ikú yìí ò gbọ́. Láàárín ìṣẹ́jú àáyá náà ni.
Gbogbo àwọn eléyìí tá a kà sílẹ̀ pátápátá yìí ló jẹ́ àfọwọ́fà ọmọ ẹ̀dá ènìyàn tó ń fa ìjàmbá fọmọ ẹ̀dá ènìyàn.
ọmọ ẹ̀dá nínú àwọn ohun tó ń fa ìjàmbá lójú pópó.
Eléyìí tó kù tá a máa tún láǹfààní àti bọ́ síbẹ̀, òun náà ni ọ̀rọ̀ nípa mechanical faults.
Ìyẹn àwọn irinṣẹ́ àbí ẹ̀yà ara ọkọ̀ tó dédé ń daṣẹ́lẹ̀.
Irinṣẹ́ ara mọ́tò tó daṣẹ́ sílẹ̀. Tó daṣẹ́ sílẹ̀, òun la máa ẹ má gbàgbé wípé ètò yín, ètò wa, ètò Bó Ṣe Ń Lọ, òun là ń wò lọ́wọ́lọ́wọ́ ní abala ti ìgbòkègbodò ọmọ ẹ̀dá ènìyàn.
Ó sì ń tẹ̀síwájú. Ọmọ ẹ̀dá. Àkọ́kọ́ nínú àwọn ohun tí ó máa ń sábà fà á, àkọ́kọ́ ọbẹ̀ ni wáípà. Tí wáípà ò bá ṣiṣẹ́ déédéé, pàápàá tí òjò bá ń rọ̀ tàbí ní àsìkò ọyẹ́ tí kùrukùru wà lójú ọjọ́ tàbí tí ìdọ̀tí ti wà lójú windscreen wa, tí wáípà wa bá daṣẹ́lẹ̀ lójijì, gbogbo wa la mọ̀ pé ó lè fa jàǹbá, èyí tó dẹ̀ lè jẹ́ pé ó ti ń sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nù tó yẹ kí gbogbo wa ká sì mójútó.
Wáìpà yìí ó ní ṣe lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn èèyàn máa ń rò pé òjò nìkan ló wúlò fún. Tó bá jẹ́ pé òjò nìkan ló wúlò fún, ó ṣeé ṣe kí àwọn tó ṣe mọ́tò yìí kí wọ́n má ronú láti ṣe omi tẹ́ máa fojú gíláàsì.
Rárá.
Nígbà náà tó jẹ́ wípé eruku lè gbọ̀n síbẹ̀, tẹ́ máa dẹ̀ lò láti lo wáìpà yẹn. Ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ mú wá ni tí wọ́n ń pè ní brake failure. Ó jẹ́ àìsàn kan tó burú púpọ̀ ní orí mọ́tò.
Brake failure.
Brake failure ó jẹ́ àìsàn kan tó burú púpọ̀. Ìyẹn ni pé kí ìjánu ọkọ̀ kó daṣẹ́ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lójijì.
Ìjánu ọkọ̀ ó yára pààyàn ju kí tó dálẹ̀ lọ.
Oríṣi nǹkan bíi mẹ́ta bíi mẹ́rin ló lè fa ìjánu ọkọ̀ láti daṣẹ́ sílẹ̀.
Ẹ ṣáà wò.
Alákọ̀ọ́kọ́ ni pé kí a má mójútó bírèkì, ká má fi epo sí lásìkò tó yẹ ká fi epo sí, àbí kí epo ẹ̀ máa jò dànù níbì kan, àbí kó jẹ́ wípé tí wọ́n ń pè ní brake pad fúnra ẹ̀ ti jẹ,
Ká má dẹ̀ fura. A sì wá manage, manage, manage.
àbí kó jẹ́ pé bírèkì ti fẹ́ bàjẹ́ kó mú sílẹ̀ tó, àbí kẹ́ ẹ tẹ̀ kó má mú.
Lójijì.
Ìyẹn ni wọ́n ń pè ní pé brake failure. Ó dẹ̀ jẹ́ nǹkan pàtàkì kan tó sábà máa ń ṣẹlẹ̀ tó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, torí pé ó máa ń wá lójijì, torí pé ẹni tó fẹ́ lo brake ó ti sáré ni.
Òjijì dẹ̀ ló máa nílò ẹ̀.
Tó o bá sáré, o lè má ti nílò brake. So ó já sí pé ìlò brake máa ń jẹ́ lórí ọ̀rọ̀ eré sísá.
Ṣé ẹ tiẹ̀ rí brake whether bóyá asáré tàbá àsáré, òyìnbó tó ṣe ọkọ̀ tó ṣe ìjánu ọkọ̀ sí, wọ́n mọ̀ pé n tó tọ́ tó yẹ ni pé kíjànú ọkọ̀ kó wà ní ipò tó dáa. Èmi tí mo fẹ́ bojú wò ń bẹ̀ ni kí bí epo bá epo tó ń yọ́jò lára ọkọ̀, èyí tí wọ́n pè ní fuel leakages.
Lára ọkọ̀. Leakages.
Fuel leakages. Gbogbo wa la mọ̀ yìí pé epo yìí ó máa ń yára gba iná.
Bẹ́ẹ̀ni.
Níbikíbi tó bá ti kẹ́fín iná, ó fẹ́ gbaná ni.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ká máa ṣọ́ra níwọ̀n ìgbà tí epo wa bá ti ń yọ́jò, bóyá ó ń sun ni. Àwa náà mọ̀ pàápàá láwọn àsìkò kan tó jẹ́ pé wọ́n kàn tiẹ̀ máa ń sọná sínú igbó káàkiri, ọkọ̀ lè gbaná lójijì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí wọ́n ti ń bá bì í lọ, èyí tó yẹ ká máa bójútó torí látara epo tó ń jò dànù, yálà láti ẹnu tàbí látàbẹ́.
Tó ń jò dànù látàbẹ́ mọ́tò tó pé kò sí bí epo ṣe fẹ́ dànù tó tí ò ní padà di wípé ó padà fa ìjàmbá iná. Bí ò fà fẹ́lẹ̀ tó ń lọ níwájú, ó lè fà fẹ́lẹ̀ tó ń bọ̀. Eléyìí tèmi fẹ́ tún ṣe bí ẹni wò ń bẹ̀, òun ni electrical faults. Ìyẹn ni pé kí àwọn wáyà ara mọ́tò àbí àwọn nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ wiring kó daṣẹ́ sílẹ̀ lójijì.
Kí wọ́n dàṣẹ́lẹ̀,
Fún àpẹẹrẹ, àwọn mọ́tò kan wà tó jẹ́ wípé brain box ni wọ́n ń lò, ó lè daṣẹ́ sílẹ̀. Àwọn mìíràn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ní ọ̀dọ̀ rìwáyà, ṣùgbọ́n nígbà tí wọ́n máa padà parí iṣẹ́ yìí, wọ́n fi àwọn wáyà síbi tó yẹ kán fi sí, wọ́n fi sellotape síbi tó yẹ kán fi sellotape sí, àbí wọ́n lo àwọn wáyà tí ò bójú mu.
wọ́n ṣàkàn ṣe jákujàku,
Wáyà yìí lè jẹ́ kó daṣẹ́ sílẹ̀. Àwọn mọ́tò kan dẹ̀ wà tó bá rí bẹ́ẹ̀, àwọn mọ́tò kan wà ọrùn wọn ó lè lock nítorí pé automatic ni, ó ṣiṣẹ́ papọ̀ ni.
gbogbo nǹkan ara ẹ̀ ń ṣiṣẹ́ pọ̀.
Tó bá ti lè ṣe báyìí, ó máa lock lórí. Tí mọ́tò bá ti lock lórí eré, Tó dẹ̀ kó yà tó ráyè, àwọn máa lọ síbi tó ràn ni. Lára àwọn nǹkan tí Ká gbọ́dọ̀ bójútó òun nìyẹn.
tó yẹ ká gbọ́dọ̀ bójútó. Èmi ń bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tó máa ń ṣe okùnfà ìjàmbá yìí ni kí horn ọkọ̀ kó má ṣiṣẹ́ déédéé. Èyí tá a fi máa gbogbo wa náà la mọ̀, tọkọ̀ bá fẹ́ tá a bá rí nǹkan níwájú, a rí nǹkan níwájú, a sì fẹ́ kó a fẹ́ sọ fún pé kó tètè lọ, a bá fẹ́ ya ọkọ̀ sílẹ̀, a bá tiẹ̀ fẹ́ sọ fẹ́ni tó wà níwájú pé lọ lásìkò, a bá tiẹ̀ fẹ́ ní a ní mẹ́sẹ̀jì kan èyí tá a fẹ́ kẹ́ni tó wà níwájú kó mọ̀, a máa ń lo horn yìí láti fi jẹ́ kéèyàn mọ̀ n táwa náà ń rò lọ́kàn láti ṣe.
Ya ọkọ̀ sílẹ̀. Horn wa.
Ó ṣe pàtàkì kí ọkọ̀ kó ní horn.
Eléyìí tó fẹ́ dàbí rẹ̀ òun náà ni pé kí mọ́tò má ní tá à ń pè ní jígí, eléyìí tó jẹ́ mirror. A máa rí i pé ó kéré tán mọ́tò kan nílò mirror mẹ́ta, eléyìí tá a pè ní side mirror méjèèjì, ti apá ọ̀tún àti apá àlàáfíà, àti eléyìí tó jẹ́ inner mirror.
Wọ́n tún máa ń ìyẹn ló máa ń wà nínú.
Ìyẹn a máa tí mọ́tò mi bá fẹ́ yára wọn sílẹ̀, kò ní mọ̀ pé ó wà lẹ́gbẹ̀ẹ́ bí ó dẹ̀ yálẹ̀. Àìní mirror yẹn máa ń fà á. Nígbà mi tá a bá fẹ́ reverse, àìní mirror máa ń fà á. Lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn mirror tẹ́lòmíì ní kò dára mọ́. Tí ẹ mọ̀, wọ́n máa ń kọ́ sí mirror wípé àwọn nǹkan tẹ̀ ń rí nínú mirror yìí o, tẹ́ ń wò lẹ́yìn, ó súnmọ́ yín ju bẹ́ẹ̀ So driver tó bá fẹ́ kọ́ mọ́tò wíwà, ó gbọ́dọ̀ kọ́ bọ́n tí ń wo mirror ní gbogbo ìgbà.
Bá a ṣe ń wò lọ. Ìyẹn tún gba làákàyè lọ́tọ̀.
Ojú ẹ máa iṣẹ́ lọ ní lọ́tún lọ́sì lọ́tún lọ́sì láàrin wọn máa wo lọ bó ṣe ń rí. Torí mọ́tò mi lè kúrò lẹ́gbẹ̀ẹ́ òsì ẹ̀ kó gba ẹ̀gbẹ́ bí tó bá ti lè rí mọ́, máa retí ẹ̀mí mirror mi tó bá mọ ẹlẹ́gbẹ̀ẹ́ mirror mi mọ́, kíní kan ló ṣẹlẹ̀ yẹn.
Lójijì. Àwọn èèyàn ti látara ìwàkuwà.
Bẹ́ẹ̀ni.
Mo rántí lẹ́kítọ́rà mi kan máa tẹ̀ ń sọ, ó máa ń sọ pé tóun bá ń wakọ̀ lọ níwájú, òun máa rí gbogbo ẹni tó kù bí ẹni tó rí wọn ò pé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí tóun bá ń rí wọn bí ẹni tó rí ẹ̀ ò pé, òun máa ń ríra òun pé tí wọ́n bá ti ẹ̀ ṣe jákujàku, èmi ó máa rọra.
Èwo ni a tún lè wò?
Nínú nǹkan míì tó tún máa ń fa jàǹbá lójú pópó tí kìí ṣe pé ẹni tó wakọ̀ ló ń fà á, ṣùgbọ́n látara ẹ̀yà ara ọkọ̀, ìní kí táyà ò dédé bẹ́ lójijì.
Ara ọkọ̀ Kó fọ́ lójijì, táǹpẹ̀ ní tire burst.
Bí táyà bá bẹ́ tàbí fọ́ lórí pé èèyàn rìn lọ, onírúurú ìjàmbá ló ti ṣẹlẹ̀.
Èèyàn ń lọ, ó sábà máa ń fa ìjà, ló máa ń fà pàápàá nígbà lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá jẹ́ wípé táyà tó wà níwájú bá fọ́. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa mọ́tò wa sọ pé tí táyà bá fọ́ lójijì, ká má tètè tẹ bíréèkì, ká má tètè tẹ bíréèkì, nítorí pé ó lè jẹ́ kí mọ́tò gbé òkìtì. Kí ló fà kí táyà máa fọ́ náà ni pé tá bá táyà tí ò dáa, tàbí tá táyà sápajúdé jù, tàbí tí nǹkan gún lójijì, àbí táyà tá a ti mọ̀ pé ó ti expire, a gbọ́dọ̀ rí i pé dájúdájú pé a yàtọ̀ sí.
Àbí táyà tá tiẹ̀ ti mọ̀ pé ó ti bàjẹ́, a mọ̀ pọ́jọ́ ẹ̀ ti lọ, ká tètè
Ara nǹkan tó tún dàbí rẹ̀ ni mímá de àwọn bolt tó ṣe ti táyà, ìyẹn ni wheel bolt.
ẹ̀já wò ó. Kí tí ẹ ṣe táyà nìkan, gbogbo ẹ̀yà ara ọkọ̀.
Àwọn bolt tó yẹ ká dè lẹ́sẹ̀ mọ́tò tí wọ́n bá dé, ó sábà máa ń yọ lójijì. Ìgbà míì dẹ̀ máa ń kàn kan tí wọ́n ń pè ní stud, ó máa ń kan lára mọ́tò. Eléyìí dẹ̀ lè fa yóò máa bọ́ déédéé pé táyà fọ́ náà ló máa padà jẹ́. Lóòótọ́ tó máa ń lé ńgbà míì ju táyà fífọ́ lọ tí wọn bá dé àwọn nǹkan yẹn dáadáa.
Tí wọn ò bá de àwọn ẹ̀yà ara. Èmi nínú tó tún máa ń fa ìjàmbá lójú pópó ẹni kí iná kó dédé dàṣẹ́lẹ̀, torí pé awakọ̀ míì lójú ara ẹ̀ ó ti tan iná pé mo fẹ́ yà sẹ́gbẹ̀ẹ́, ó sì ẹni tó wà lẹ́yìn ò dẹ̀ mọ̀ pé ó ti tanná lójú ara ẹ̀, ó ti tanná ṣùgbọ́n iná ti bàjẹ́, àbí kó dédé daṣẹ́lẹ̀. Àwọn náà míì tí ẹ wà, ẹlòmíì á sọ pé òun ti flash ẹni tó wà níwájú láì mọ̀ pé iná yẹn ó ti kú. Èyí ó ń tọ́ka sí pé táwa náà bá fẹ́ jáde nílé, ká máa wo gbogbo àwọn iná tó wà lára ọkọ̀, ká tiẹ̀ kọ́kọ́ rí i dájú pé wọ́n ṣiṣẹ́ bó ṣe yẹ. Ẹ̀yin èèyàn wa, lórí ètò yín ètò wa bó ṣe ń lọ náà lẹ ṣe wà lábala tá a ti ń sọ nípa ìgbòkègbodò ọmọ ẹ̀dá.
Bó ṣe ń lọ bẹ́ẹ̀ ni ìgbòkègbodò ọmọ ẹ̀dá ènìyàn
Ẹ má gbàgbé o pé lórí ètò tá a wà yìí, ẹ lè polówó àwọn tẹ̀ ń tà bíi ẹ̀yà ara ọkọ̀, ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ tí wọ́n ti ń ṣe ọkọ̀, ẹ̀ ń kun ọkọ̀, àbẹ́ nílé epo, àbẹ́yìn nílé iṣẹ́ tó ń kó ní rìnrìn àjò, ẹ bá wa darapọ̀ lórí ètò yìí.
níbẹ̀. Ẹ̀yin tẹ́ ń ta táyà, ẹ̀yin tẹ́ ń nílé epo,
Ẹ̀ta ní kọ́kọ́ tà kí gbogbo báyìí á máa lọ sókè lọ́hùn-ún gbàgede ò tá a bá padà dé.
kó ọmọ rẹ tó kù kó ta tó. Ètò tẹ̀síwájú, ẹ má yí kúrò ńbẹ̀, tẹlifíṣàn Orísun.
Tẹlifíṣàn Orísun.
Ọmọ lọmọ yẹn o, àwọn máa ní àmọ́. Ọmọ tó dùn tó ta tó ṣan tó a tó tún ṣojú. Ọmọ lọmọ yẹn o, mo fẹ́ máa rí ẹ o. Ọmọ tó dùn tó ta tó ṣan. You don't do not on the beat. Lelelelele, lelelele, lelelele, yeah. Ah, lo, lo, lele, ah, do,
Bá a ti ń bàbọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn, bá a bá ń yàgò fún gbogbo àwọn tá à ń sọ yìí, ẹ rí i pé
Lílọ bíbọ̀ wa kò ní
kò ní nira. A ti wo àwọn tí ó lè tí àfọwọ́fà lè fà fún ìjàmbá ọkọ̀, a dẹ̀ ti fojú wo àwọn tí ẹ̀yà ara ọkọ̀ tí à ń pè ní mechanical fault tó bá daṣẹ́lẹ̀. Eléyìí tá a fẹ́ wò ní agbègbè wa, ìyẹn ní environmental factor tó lè fà fún ìjàmbá ọkọ̀. Aláàkọ́ ń bẹ̀ tẹ́mi fẹ́ wò ní ọ̀rọ̀ nípa pothole, àwọn kòtò lójú títì. Lójú títì, ẹ máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn kòtò yìí, mọ́tò lè jálù lójijì. Tí mọ́tò bá jálù, ó lè ya ọwọ́ mọ́tò, ó lè gba sọ́kàtọ̀fà mọ́tò jẹ́, ó lè jẹ́ kí mọ́tò ṣubú, ó lè jẹ́ kí mọ́tò fẹ́ gbẹ lulẹ̀. Pàápàá yọjọ́ pé lórí eré àwọn kòtò yìí dẹ̀ máa ń jìn jura wọn lọ. So ìjọba ní iṣẹ́ tó pọ̀ láti ṣe láti rí wípé ọ̀nà wa ní Nàìjíríà kì í ṣe pọ́nà ló burú tó bẹ́ẹ̀, bí ó ṣe pé tó bá bàjẹ́ ní kékeré báyìí, a máa máa wò ó ràn, ó máa máa fẹ̀ sí, ó máa máa fẹ̀ sí, ó máa máa fẹ̀ sí. So àwọn pothole ó máa ń fa ìjàmbá mọ́tò, pàápàá lẹ́ni tí kì í bá gba ibẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbí tó ń gba ibẹ̀ tílẹ̀ ti ṣú. So ó lè fa ìjàmbá tó dẹ̀ máa mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ. A ti gbọ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn olóṣèlú, àwọn olórin, àwọn oníṣòwò, àwọn ọmọléèwé, àwọn olùkọ́ tí irú nǹkan ti ṣẹlẹ̀ sí rí. A gbọ́ kan ní ọ̀nà Lọ́kọ́jà sí Àbújá níbi tí àwọn tí wọ́n jẹ́ lecturers tí wọ́n ti sọ ẹ̀mí nù. A gbọ́ láti ọ̀nà Ṣàgámù sí Abẹ́òkúta níbi tá a ti gbọ́ kó olóṣèlú àgbàlagbà kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé kí ni wọ́n ní kí ló ṣe, ó já sí kòtò kékeré. A gbọ́ tí òṣèré orí ìtàgé ńlá kan tó ṣẹlẹ̀ ní Onípẹ́pẹ́yẹ ní Abẹ́òkúta sẹ́kọ̀ọ́.
Kọ́lọ̀ ń ṣá máa ṣọ́ wa.
Àwọn kòtò kéékèèké ó ní ipa tó ń kó nínú ìjàmbá ọkọ̀ nílẹ̀ Nàìjíríà. Ìyẹn wà lára alákọ̀ọ́kọ́ tá a lè pè ní environmental factor lórí ètò yìí, ètò wa bó ṣe ń lọ lórí tẹlifíṣàn Orísun. Èwo ló tún tẹ̀lé?
Tá a bá ní ká tún bójú wò ó nínú ọ̀nà míì èyí tó máa ń fa ìjàmbá lójú pópó, òun ni àwọn ọ̀nà táwọn ìjọba wa náà máa ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà yìí wọ́n ti máa ń ní kọ́lọ́, wọ́n ti máa ń rí kọ́rọ́ jù, èyí tí a pè ní sharp bend. Báwọn ọ̀nà yìí ṣe máa ń rí, èmi àkàn lọ tínrín níbi pé àwọn ọkọ̀ akẹ́rù kan dẹ̀ wà tí wọ́n bá gbarú ọ̀nà yìí, wọ́n máa ń sábà dànù, tàbí kí èèyàn máa mọ̀ pé ọ̀nà yìí ó lọ tínrín tó bẹ́ẹ̀, tí èèyàn bá fi wọ̀ ọ́ lójijì, ọwọ́ ọkọ̀ lè wọgbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́lẹ̀ fi ń sọ fún wa pé à ń fi léyìí gan rọ àwọn ìjọba ni, torí pé mo rí ọ̀nà bẹ́ẹ̀ tí wọ́n ṣe nípínlẹ̀ kan tí mo forúkọ bò láṣìírí. Ó yẹ kí wọ́n fọ́ ilé kan kọ́nà yìí lè lọ déédéé, ṣùgbọ́n torí pé ń tọ̀hún jẹ́ ẹnìkan tó wà nínú ìjọba, ó lọ fowó rà á pé à wọn ò gbọ́dọ̀ fọ́lé lágbájá. Nígbà tí wọ́n wá ṣe ọ̀nà yìí, ọ̀nà yẹn wá yí tó fi jẹ́ pé tí èèyàn bá ti wọ̀ báyìí, àwọn sharp bend, sharp corner yìí dẹ̀ pọ̀, wọ́n dẹ̀ máa ń gbẹ̀mí ni. Àìmọye ọkọ̀ tó bá ti wọ̀ báyìí, kọ́tà ni ó pọ̀ kákàkiri bẹ̀. Káwọn ìjọba kí wọ́n dákun bá a máa mójútó irúfẹ́ àwọn ọ̀nà yìí, torí pé wọ́n ti gbẹ̀mí èèyàn.
Bẹ́ẹ̀ni, eléyìí tèmi tún wò tó fẹ́ dàbí ẹ̀, òun náà ni eléyìí tí a lè pè ní kòtò gegele. Kòtò gegele, lọ́pọ̀lọpọ̀ ọgbà a máa rí wípé àwọn mọ́tò míì wọ́n á kàn ṣàdédé kankan yìí lójijì. Tí mọ́tò bá dẹ̀ gbẹnu lọ sílẹ̀, tó bá kùn gbẹnu padà sókè, ibi free ló máa padà já sí. Eléyìí máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ́tò kó wọgbó. Àwọn ibi tó bá ti máa jẹ́ kòtò tó bá kó ó fẹ́ jẹ́ free, ó gbọ́dọ̀ jẹ́ ibi tó smooth dáadáa. Tó bá máa jẹ́ òkè, ó gbọ́dọ̀ jẹ́ ibi tó bá smooth dáadáa. Kárí pé òkè lélẹ̀, kí àwọn pátákó tó dẹ̀ máa ń fi àmì hàn kó sọ fún wa wípé eléyìí o, kò tó wà níbẹ̀ o, ó free lọlẹ̀ ni o, eléyìí o, ó lọ sókè ni o. Tó bá jẹ́ pé alẹ́ ni, àwọn nǹkan tó máa jẹ́ kí iná máa tàn yẹndẹyẹndẹ téèyàn máa wá lọ́kàn pé nǹkan báyìí báyìí orí báyìí, ká jẹ́ kí ìrùyẹn náà kó máa wà ńbẹ̀. Eléyìí máa tó dín ìjàmbá kù, á dẹ̀ fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sí ààyè, kò ní máa sọ ẹ̀mí wa dòkú Nàìjíríà. Orí ètò yín, ètò wa, ètò bó ṣe ń lọ òun la sì wá.
láṣì
Ohun tá à ń gbé yẹ̀wò náà ni àwọn tó ń ṣokùnfà ìjàmbá lójú pópó. Ọ̀rẹ́ wa, sẹ́kínní mu, sẹ́kínní mu, sẹ́kínní mu.
Èmi náà máa tiẹ̀ ń gbé nǹkan mu fúnra mi.
Sẹ́kínní mu díẹ̀ díẹ̀ díẹ̀, torí pé iléeṣẹ́ Orísun ló ṣe bẹ́bẹ́.
Wọ́n àwa ní àwa lára àgbà yìí dá.
Eléyìí tó tún dàbí rẹ̀, ó ní àpọ̀jù òjò tá à ń pè ní heavy rain. A máa pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí òjò bá pọ̀ tí a ò dẹ̀ rọra rìn, a ní mọ ibi tí kòtò wà, a ní mọ mọ́tò tó ń bọ̀ níwájú, a ní mọ ibi tí gọ́tà wà, a ní mọ ibi tómi yẹn ti pọ̀ jù. Mọ́tò mi lè ti takú síwájú nú omi ká má mọ̀. So tí òjò bá rọ̀ tó pọ̀ tí ipa wáípà ò fẹ́ ká mọ́, tó dáa jù pé ká wábi tó bá ṣe dáadáa, ká páàkì díẹ̀.
Ká dúró díẹ̀, ká dẹ̀ tan iná dọ́pọ̀ìntà wa, ká tàn sílẹ̀.
Ọlọ́run jẹ́ káwọn èèyàn gbọ́.
Kí a lè rí wípé a bọ́ kúrò nínú ìjàmbá òjijì tó sábà máa ń ṣẹlẹ̀ nínú òjò.
Èyí tó tún súnmọ́ òjò náà ni ìkùukùu ojú ọjọ́. Eléyìí sábà máa ń wáyé lásìkò ọyẹ́, ìyẹn ìkùukùu ojú ọjọ́ yìí, àsìkò tí ọyẹ́ bá wà, èyí tí wọ́n ń pè ní harmattan, kùrukùru ojú ọjọ́ máa ń pọ̀ débi pé àfi kí èèyàn ó tanná. Ìyẹn tiẹ̀ máa ń sábà wá láwọn àsìkò kan tí gbogbo wa máa ń rìn lọ́lé ọdún, torí pé ọ̀pọ̀lọpọ̀ jàǹbá tó máa ń ṣẹlẹ̀ láwọn ọgbà yẹn kò sí tó ń fà á ju kùrukùru ojú ọjọ́ lọ. Àwọn èèyàn dẹ̀ bìkítà. Àwa náà wá gbọ́dọ̀ máa ṣe àwọn tó tọ́, bí àpẹẹrẹ bí ká rọra máa dìmú iná wa díẹ̀, ká rọra tanná yẹn láti lọ sọ fẹ́ni tó wà níwájú lọ́nà jíjìn pé nǹkan kan ń bọ̀, ká rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká dẹ̀ máa lo wáìpà wa lóòrèkóòrè láti lè máa rí wájú dáadáa.
ká dẹ̀ má sáré,
Àìdánilójú àpé tá a bá ń kóra wa níjàánu tàbí ṣọ́ra ṣe nírú àwọn ìwà báyìí, ó ṣeé ṣe ká máa bọ́ lọ́wọ́ àwọn ewu tó ń ṣẹlẹ̀ káàkiri ojú pópó, èyí tó ń fi ọ̀pọ̀ dúkìá àti ẹ̀mí ṣòfò láàrin.
Ẹ wo, tá a bá ní ànítorí àwíjàre kí itọ́ kó tán lẹ́nu, ẹ á sáré sọ fún wa wípé nínú ètò, nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn àkọsílẹ̀ ìjàmbá, ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí o.
Kí tó tán lẹ́nu. Àwọn làyè ọ̀nà náà, àfọwọ́fà ọmọ ẹ̀dá.
Àkọ́kọ́ ni human factor, àwọn ọmọ ẹ̀dá. Ìkejì ni mechanical factor, eléyìí ni iṣẹ́ tó daṣẹ́lẹ̀ lára mọ́tò àbí lára irinṣẹ́ wa.
Èyí ni àwọn irinṣẹ́ tó daṣẹ́lẹ̀ lára ọkọ̀.
Eléyìí tẹ̀lé ni environmental factor, eléyìí tí agbègbè wa fà fún wa lórí ètò yìí.
Èyí ni àwọn tágbègbè wa fà, bóyá bí ìlú wa ṣe rí.
A lè jẹ́ kó yé wa wípé lára àwọn nǹkan tí àwọn èèyàn fàfọ́fà ni eré àsájù, ká mutí wakọ̀, ká má kọkàn sí, ká ní àmọ̀jù, lo fóònù lórí ìrìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Nǹkan olóró, ìmáa lo fóònù lórí ìrìn.
Nígbà tá a wo ọ̀rọ̀ nípa mechanical fault,
Àwọn tó tiẹ̀ ìyẹn bíi kí wáípà daṣẹ́lẹ̀, kí iná má tàn déédéé, kí bírèkì ọkọ̀ kó dẹnu kọlẹ̀, tàbí kó tiẹ̀ jẹ́ pé táyà fọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi àwọn láti jíròrò lé lórí.
kí bírèkì fẹ́ẹ̀lì, táyà fọ́. Eléyìí tá a wò nínú ọ̀rọ̀ tí agbègbè wa, òun náà ni kí ọ̀nà má dára tó, àwọn kòtò gegele, àbí kí ọ̀nà máa yọ̀, yọ̀ bọ́ǹs, àbí kí ọ̀nà máa yọ̀, àbí kí òjò pọ̀ jù, kùrukùru tó jẹ́ àsìkò ọyẹ́, gbogbo ẹ̀ pátápátá ló wà ń bẹ̀.
Àwọn speed breaker èyí tá à ń pè ní bump, ọ̀nà lè máa yọ̀ kùrukùru lójú ọjọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ kí a máa ṣọ́ra dáadáa nítorí wípé ká lọ rere ká bọ̀ rere, òun ni àdúrà kálukú.
Òun ló borí gbogbo ẹ̀. Iyì wa náà nìyẹn.
Iyì wa náà sì nìyẹn, kí a má jẹ́ kí ìjàmbá kó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa.
Iyì ni pé ká rìn lọ́nà.
Ètò yín, ètò wa, ètò bó ṣe ń lọ, ó fẹ́ máa dágbére wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ lónìí pẹ̀lú ògo Ọlọ́run.
Bó ṣe ń lọ lọ́jọ́ tèmi nìyẹn.
Ẹ wò ó, ẹ rí lórí ètò yìí, ẹ láǹfààní àti jẹ́ káyé mọ nǹkan tí ẹ̀ ń tà.
Láti ẹgbẹ́ wa
Ẹ gbé wa káwa nà ń bẹ̀ lórí. A fẹ́ ká máa kọ́ ọgbọ́n láìpẹ́ yìí, àwọn àlejò táwọn máa gbé wá sórí ètò yìí, wọ́n á jẹ́ àwọn àlejò tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ nípa ètò ìrìnnà ọkọ̀.
wọ́n ti
Kì í sọkọ̀ nìkan la fẹ́ sọ lórí ètò yìí, ṣùgbọ́n à ń tó bọ̀ gẹ́gẹ́ bí àwọn aláṣẹ iléeṣẹ́ tẹlifíṣàn Orísun bí wọ́n ti fún wa ní ààyè láti bá a lè máa tó ni. Kí ni ìmọ̀ràn rẹ fún àwọn èèyàn wa?
ṣé ìmọ̀ràn mi fáwọn èèyàn wa tá à ń lo ojú pópó, tá à ń wakọ̀ rìn lọ́nà, tàbí tá a ní nǹkan kan táwa náà ti ẹ̀jọ́ kọ̀ èrò ni pé ní gbogbo ìgbà tá a bá ń wà nínú ọkọ̀, ká máa rí i dájú pé à ń kóra wa níjàánu níbi eré sísá, à ń kóra wa níjàánu níbi ìmọ̀ àmọ̀jù, ká sì rí i dájú pé lójú pópó nígbà gbogbo ìgbà tá a bá wà, irinṣẹ́ lè daṣẹ́lẹ̀ nígbàkúùgbà, káwa náà ká má sáré jù.
Ó dáa, oníyàn ṣeun, ọlọ́bẹ̀ náà ṣeun, gbogbo àwọn èèyàn tí wọ́n fi ìfẹ́ jẹ́ ẹ mà ṣe púpọ̀.
Ẹ mà ṣe é, torí pé tí ò bá sí ẹ̀yin kò lè sí àwa.
Bí ò bá sẹ́yìn kò lè sá wa. Ẹ̀yin ni Ọlọ́run yàn pé kẹ́ máa gbádùn ètò yìí, àwa sì ni Ọlọ́run ọba yàn wípé kí àjọjọ máa gbọ́.
Ọlọ́run.
ABT, ó yá, bá ń tẹbí ẹni dágbére wẹ́rẹ́wẹ́rẹ́.
Tó ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n máa ń pè mí ṣàtọ́kùn ètò, mo máa dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ṣé ẹ mọ̀ pé igi tó bá ń sowó fúnni ná, ká máa ṣọpẹ́ fún un ló dáa o. Ọmọọba Sùnmọ́là Adédèjì náà rèé, ọmọ olówó òdùrú, ọmọ ajífẹ̀pé ṣeré, Ẹ̀bìtì the integrity presenter, ọmọ dúdú bíi kóróṣin, pupa bíi táyà ọkọ̀, ojúlópọ́n bíi Mr Integrity.
ABT ó pè ra.
Ẹ̀bìtì ó pè rà lórí Facebook. Àmọ́ tẹ́ ẹ bá wá ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ béèrè, tẹ́ ẹ fẹ́ sọ, tàbí tẹ́ ẹ fẹ́ darapọ̀ mọ́ ètò yìí, ẹ ṣe bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà yìí lórí 09092411947. Ẹ jẹ́ n pe nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí 09092411947. Lọ́lá ọlọ́wọ̀n ọba, ojú yín ò ní fọ́ o, torí pé tí ètè ò bá ṣí, eyín ò lè hàn fáráyé, ẹ ò ní fọwọ́ tàgànná kí ẹ tó mọ bí ọ̀nà wà.
Àwọn pàtàkì lọ́wọ́ gbogbo aláṣẹ, apàṣẹ, lọ́gàálọ́gàá àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn Orísun, àwọn olóòtú ètò àti àwọn tí wọ́n ń yàwòrán ẹ̀rín yàwòrè lágbára Ọlọ́run Ọba. Bá ti ṣe nìyí, ẹnì kankan tẹ́ ẹ fẹ́ bá wa sọ lórí ètò yìí, 08037016354, nọ́mbà tẹ́ ẹ fi pè abẹ́ tí ń wò lójú àwòrán yín yẹn. Lórí Facebook, ẹ máa tẹ̀lé mi ká lọ, Adéṣọlá Báàkíní, Adéṣọlá Báàkíní. Lórí Instagram, @Báàkíní. Lórí Twitter, @BaakiniGlobal. Títí ìjọ́ mẹ́jọ táàjọ pàdé lórí ètò yìí, ẹ̀yin ò ní kú, àwa náà ò ní kú, oore wa máa lé sí. Ẹ má gbàgbé pé tẹlifíṣàn Orísun lẹ̀ ń wò wá, wá ń lọ.
Ó dìgbà ó ṣe
ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa.